Owó owó àpè kánòkò. Owó owó àpè kánòkò. Owó jẹ́ ènìyàn lọ́wọ́, má jẹ́ ní ẹ lọ́rùn ènìyàn ọjọ́ ajé.
Èdùmàrè má dẹ̀ gbèsè sọ́dọ̀ wa.
Ajá Elédùmarè ní gbèsè, ọlọ́gbọ́n ló lè yé ọmọràn nímọ̀ o, ẹ mọ́ gbọ́.
Òsì ní jẹ́ ta ní mọ́ ọ̀rí, owó ní jẹ́ mọ́ bá ọ̀tọ̀, owó wá mi wá.
Wá mi wá o.
Owó wá mi wá, dákun mọ́ bọ̀, dákun mọ́ bọ̀, ọ̀sì dákun mọ́ bọ̀ lọ́dọ̀ mi àtèmi àtiwọ́ lágbára Elédùmarè
ọba tó nílé ayé.
Owó àná tán lé ní Monday o, màláìka tó ń pèrè jẹ́ kó máa ṣe sápò wa. Èdùmàrè dákun owó bíi ti
fún mi lówó, Bill Gates, Elon Musk tójú ti Dangote, mo bẹ̀bẹ̀ fún lẹ́ni ọjọ́ ajé. Owó owó àpè kánòkò.